Kí ló ń bolo lọ bẹ́ẹ̀ lọ fi ṣe sí àbí?
Ń bọ̀ lọ.
Ah, ìwọ kẹ.
Ìlú yẹn ò bá mu rárá. Níta ìlú sáàrin yẹn ò bá mu.
Aláàjì ṣe ibi
A fi kí àwọn olólùfẹ́ wa ni a fi appreciate ó yẹ sàdáàdì.
Ṣe rí inspiration wà nínú orin yẹn.
Àbí pé
Wà ń bẹ̀
Ó dùn.
Ó ní spirit, ó ní inspiration.
Ọ̀tílù bẹ̀ẹ́ tílù yẹn ọ̀nà bá ti ṣe.
Ẹ mọ tó ṣẹlẹ̀, àdúrà tó bá dé.
Dábìí ẹ̀ bẹ́ẹ̀ bọ́ọ̀sì bẹ́ẹ̀ bọ́ọ̀sì ká.